Ni wọ́n, iná, iná, iná ni wọ́n, iná. Wọ́n gbọ́ lẹ́nu, wọ́n gbọ́ lọ́jọ́, wọ́n dájú, wọ́n dájú lóko lọ.
Èmi lọ sùn tèmi, kọ́lọ́run ṣe àjọ.
Ṣúdẹ sọ mi dáadáa. Òun mọ̀ kí màá jíde ló ń ṣe ṣílẹ̀kùn sílẹ̀ fún mi. Ṣùgbọ́n òṣè tí mo ṣe.
Máa dúró de kú. Máa dúró de kú o. Iná ni wọ́n, iná, iná, iná ni wọ́n, iná. Wọ́n gbọ́ lẹ́nu, wọ́n gbọ́ lọ́jọ́, wọ́n dájú, wọ́n dájú lóko lọ.
Èmi lọ sùn tèmi.
Ṣúdẹ sọ mi dáadáa. Òun mọ̀ kí màá jíde ló ń ṣe ṣílẹ̀kùn sílẹ̀ fún mi.
Iná. Iná, iná ni wọ́n. Iná.
Ẹ má dá mi dúró, dúró, èmi gángan ló lówó.
My God don pay. Shout hallelujah.
Oh, ṣe.
This is money. Owó ni mága fi san owó rẹ̀. Ẹ jẹ́ bá mi náwó yìí. Ẹ wo bó ṣe rí.
Gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀.
Baby, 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 jóná, jóná, jóná.
Ẹ mo gbọ́ ẹ.
Sorry, ọmọ kan mo love.
Mo ti sọ bẹ́ẹ̀, má máa sọ kí ni mọ̀. Love my money, don't love me.
Mo ti nífẹ̀ẹ́.
Don't talk am again, abeg. Love my money. This money dey. Love money. Ah.
Okay, I love the money.
Okay, better.
So, mo kọ́ tó máa ṣẹlẹ̀. We are going to my friend's house now because they are waiting for me. Okay? Ká lọ catch from there. Ká lọ paint, eh? Ọmọ, ká lọ paint gbogbo town in red and blue.
Mind you, a máa wọlé sí, a máa lọ pick wọn. Next thing báyìí, Lẹ́gùṣì là ń lọ. Straight away.
Ẹ̀yin guys, ṣé kò sí mọ́tò tó ń lé wa ńgbà tá a lọ gbọ́n báńkì?
Stay where you are.
Ládò ni o! Ládò! Ládò!
Drop it down. Pass that.
Lado lado. Ọ̀dẹ tó bá fẹ́ pẹ́ kò bá lè gbé. Ó gbóná jọjọ ṣe máa dúró de wọ́n wọlé. Wọlé máa dúró de wọ́n. Lado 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 lado.
Wow, that is my angel. Sharon, what's up now? Kí ló dé tó ń wò báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? But Sharon.
Hey, hey, hey. Jọ̀ọ́, remind me, báwo ló ṣe ní lady yẹn jẹ́ sí ẹ náà?
Sharon, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? How many times mo ti explain ọ̀rọ̀ girl yìí fún ẹ? Mo sọ fún ẹ pé she's just a colleague. Èmi pẹ̀lú ẹ̀gbọ́n ṣiṣẹ́ kan náà ni.
Oh, wow. Nice one. In fact, nice dialogue. Jọ̀ọ́ sọ fún mi, irú colleague wo ni lady yẹn jẹ́ sí ẹ gangan? Because nígbà tí mo wọlé, mo bá tó ń zip up, tó ń button up. Irú colleague wo gangan ni náà? Ṣàlàyé fún mi, explain yourself.
Sharon, ó jẹ́ kó lè understand mi pé kò sí nǹkan tó fẹ́ mú mi ṣe nǹkan tí ò dá lẹ́yìn ẹ̀. Ṣé èmi pẹ̀lú ẹgbẹ́ láti fi ṣe ń sìn? Ó kàn rò pé kò sáré fẹ́ ṣe lọ fún bíbá. Kò sí crime níbẹ̀ náà.
Oh my God.
Sharon, ó yẹ kó lè understand me better. Ó yẹ kó mọ̀ pé kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe tó tí mo mọ̀ pé màá ṣe tó máa bí ẹnu tí màá wá ṣe lẹ́yìn ẹ̀. It's not possible.
If I get you right, nǹkan tó ń try láti fún mi pé anybody ló kàn lè walk in here because wọ́n need láti freshen up. Are you listening to yourself? O fẹ́ jẹ́wọ́ fún mi àbí? O fẹ́ jẹ́wọ́ fún mi? Ó ṣì ń rí ẹni kò tí ì jà ẹ̀jẹ̀ tó bá ready láti sọ̀rọ̀ bàbá bá.
Sharon! Sharon! I no, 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 you should understand me.
Lado, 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 lado.
Mo ní kó lọ kó kọ́kọ́rọ́ mọ́tò wá fún mi. Wọ́n sọ fún mi pọ́gẹ́ ò sí nílé. Wá jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí ọmọ tó gun òkè lọ yẹn, tó bá padà débi tó kó kọ́kọ́rọ́ dé, wàá fi ikú wàá fi ṣèfàjẹ́.
Ẹ dákun, ẹ má jẹ́ ìbùkún sí ìbàjẹ́. Ẹ mọ ọ̀gá ni òun ló mọ ibi tó kàn kó kọ́kọ́rọ́ sí, èmi ò mọ ibi tó kó sí. Gbogbo sí àmì láyé yìí, ẹnu géètì yìí ni.
Shut up! I'm talking, you are talking. Who the hell do you think you are? Wọ́n ọ̀gá ẹ̀ tí wọ́n sọ ń pa ẹ̀yẹn tó bá wà lé gbogbo nǹkan tó wà níbi àti bá ní mo fẹ́ kó kò lè dá mi lọ́nà pé kí n má kó. How much more ìwọ?
Kí sẹ́yìn nìkan lèmi mọ́ jókòó sí, kò síbi tí mo ń mọ ibi tán. Pẹ́ẹ́sì sọ̀hún tọ́lá mi yẹn jẹ́ ẹ̀ tó bá dún bẹ́ẹ̀ máa fi bọ̀ fọ́ orí ẹ̀ dànù.
Mi ò ní much láti sọ. Jẹ́ kọ́mọ ẹ dé kó wá rí kí kó bọ̀, wàá mọ nǹkan tójú ẹ̀ máa rí.
Move! If you leave, I'll blow your head.
Yes, ma. Yes, ma.
Move!
Yes, ma.
Bastard!
Yes, ma.
Come over here. Come like this.
So ìwọ parọ́ fún mi ni? Àṣé ìwọ pa irọ́ fún èmi Làdó? Ìwọ sọ fún mi pé kò sí kọ́kọ́rọ́ ń bí.
Give it to me. Kó fún mi. Kí ló ṣe tó wọn? Ẹ kí ló ṣe tó wọn? Ẹ lẹlẹ ilẹ̀ báyìí báyìí báyìí.
Ṣé wọ́n mọ̀ pé ẹni tó bá pa irọ́ ó ti di ọ̀rọ̀ kó jalè?
You are very stupid.
Fún ìtọ́ wá ṣe yìí, tí o bá tún ilé ayé ẹ wá, tí wọ́n bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, òdodo obìnrin wa sọ.
Bastard!
Oh, why did you kill him? Should I have given you the keys?
Do you want to follow him?
No, sir.
You better keep your mouth shut, idiot. And you. Ṣé o mọ̀ mi?
No, sir. No, sir.
Lado lórúkọ mi. Gbogbo mọ́tò tí mo sọ fún bàbá ẹ pé mo fẹ́ lò lẹ́rọ̀ tó lóun kó fún mi, tó bá dé sọ fún pé mo ti wá kó lélẹ̀. Jíṣẹ́ mi fún ó mọ̀ mi dáadáa. Girls, move on, move on, move on.
Gbọ́ lẹ́nu, wọ́n gbọ́ lọ́jọ́, wọ́n dájọ́, wọ́n dájọ́ lóko lọ. Lọ́dọ̀ lọ́dọ̀, ọ̀dẹ tó bá fẹ́ pẹ́ wá lè gbé. Ó gbóná jọjọ. Má fi ṣe má dúró de wọ́n wọ́n lẹ̀.
Gani, ẹ wo ẹgbẹ́ kò jẹ́ kọ̀ọ̀kan.
Má dúró de wọ́n. Lọ́dún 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 lọ́dún.
Madam, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ah, actually mi ò sí around, mi ò really mọ bó ṣe ṣẹlẹ̀. But ọmọ mi àti house help mi ló wà nílé.
Ok, ọmọ yín wo nìyẹn?
Ọmọ mi, daughter mi náà, òun náà ló dúró tì yín.
Wow, young lady, báwo ló ṣe ṣẹlẹ̀?
Èmi àti àwa wa jíjọ wà nílé, bó ṣe dé nìyẹn tó fi ìbọn gbé.
Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ṣẹ́rí bọ́ ṣe dé tán dé báyìí, Gani ló lọ sílẹ̀kùn fún ọtán kanlẹ̀kùn. Gbàtàn sì dé báyìí, ìbọn náà mú sí orí Gani. Lọ́n bá fìbọn sí mi náà lórí pé kí n mọ́ ọmọ àwọn rìnṣó lọ́dọ̀ ọmọ ọ̀gá o. Báyìí ṣe débẹ̀ lọ́n ní káwa mọ̀ bọ́ǹtà, lọ́ sọ pé kán lọ kó kọ́kọ́rọ́ ẹ̀ mọ́tò wà. Ṣùgbọ́n àwọn mẹ́ta náà wá, ọkùnrin kan bẹ láàrin wọn, obìnrin méjì. Obìnrin àárín wọn ó pupa kòkòsò, ìkan kò pupa púpọ̀, ṣùgbọ́n ọkùnrin yẹn ó pupa, òun náà pupa. Ó wọṣọ àwọn sójà.
Kan wọṣọ sójà láàrin wọn.
Ó wọṣọ sójà, ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀ bí olóyìnbó báyìí kan ló sàn ṣe mí kíní kan rìn mọ́ orúkọ tó pe orúkọ ara rẹ̀ bí òyìnbó báyìí.
I think I remember his name. Lado, ẹ̀hẹ́, Lado.
Lado again?
Obodo robodo.
Ọpọlọ eye, you know be open eye. And I've been 10 years in this game, but I'm still on my grind.
Àwọn eléyìí ò kí máa ń gbọ́rọ̀ wá
Oh, Bobby, look before you leave, make them know for your hand. Kó dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run before you lose your mind. Ote as you dey there, dey hate me. I dey hustle my money. I don buy jet go Malaysia. From Malaysia, I dey go Yankee. Wetin you wan do, I don do am o. Now where you wan go, I don pass am o. Yeah, yeah, yeah. You dey there, dey hate me. Your coconut sef dey find me.
Double one love for dead body.
Dem dey feel my demo. Look, look at them, them I look me imu. The prince of peace, eh. No be rice, no be beans, eh. Make you no mind anything them talk. Make you no mind anything them yarn. No go talk anything them like. But now you get your life, oh.
The more you look, the less you see. No fall for gutter as you are looking at me. You dey do your face like winchy winchy. Now you won't follow me, count that money. I don't see me so I dey shine, shine. My baby self she dey shine, shine. Money dey for my hand, I go borrow them back then. For ground no go follow them.
Everybody, everybody come closer, oh, Sarewa, so man, I be a nepa, oh, eh. 'Cause you wish me well, oh, well, oh, you must follow me, jog. From Naija to Yankee, over land, over sea. Open doors, I go see. Prayer is the master key. Tisha, all the man them, una hearing me, all the girl them, una hearing me. Call Alaja, where Alaji, pepper don't rest, plenty yachi, plenty money, oh plenty. Look, look, looking at me, oh plenty. Now we get the money, oh plenty. Makachuku mad, no go empty. Make the fire burn on the enemy. Make the fire burn on the enemy. Look, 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 them, just follow me. Look, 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 them, just follow me.
Oye tí mo ní nìyẹn o.
Tí ẹ wá bá wọn rà ó make sense.
Tí mi ò bá fẹ́ rà, mi ò ní wá. Ṣé wàá gba sí gba 750? Òkè mo ti bá máa padà, ṣé ti lọ? Kí ni Sharon wá ṣe ládùúgbò yìí? Mo ní láti trace ẹ̀ kí n lè mọ ibi tó ń lọ.
Gbogbo náà jọjọ. Máa dùn èrè kú o. Lọ́dún wá gbóná jọjọ o. Ilé tó bá wọ̀ wọ́n gbà lẹ́jọ́. Ẹni yóò mọ bá ló kọ́ bá sí i. Gbogbo náà jọjọ. Láàdó ọkùnrin ọ̀bùn. Má dùn èrè wọ́n o. Lọ́dọ̀ lọ́dọ̀ ìmọ̀lá àkọ́kọ́ mọ́ lọ́gbọ́n ni. Gbogbo náà jọjọ. Gbogbo náà jọjọ.
Lado, má bínú pé mo pè é ní pẹ̀lú jáde. Àmọ́ nǹkan kan wà tí mo fẹ́ fi tó ẹ létí. O ní láti mọ nǹkan tí mo dictate nípa ọmọ ìlànà. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé ọlọ́pàá ni Sharon?
Ọlọ́pàá ni Sharon?
Ọlọ́pàá ni Sharon?
Bẹ́ẹ̀, ọlọ́pàá ni Sharon.
Báwo ni wọ́n ṣe mọ̀?
All this while, o mọ̀ wípé ọlọ́pàá ni babe. Ó dẹ̀ ń fi ẹ̀mí gbogbo wa, ó fi ń ta kite. Ṣó fẹ́ rán wa lẹ́wọ̀n ni? Dá mi lóhùn! Tó dẹ̀ mọ irú iṣẹ́ tá à ń ṣe. Oh, plans ẹni láti rán ogbó alẹ́wọ̀n àbí? Dá mi lóhùn! Plan ẹni yẹn láti rán ogbó alẹ́wọ̀n.
Sórí Nikki, má fi nù mí mo mọ̀ jẹ. Kí ló ṣe ẹ́, Nikki?
So ọlọ́pàá ni Sharon látọjọjọ́ ẹ̀, ó dẹ̀ sọ fún wa.
Hey, shut up! Agbókùn wọn náà ṣe ń sọ̀rọ̀. Ṣó yẹ kí wọ́n tẹ̀lé Nikki pẹ̀lú irú ọ̀rọ̀ tó ń sọ yẹn? Nikki, mo understand it better. Mo dẹ̀ mọ nǹkan tó ní. So torí pé ìwọ pẹ̀lú Sharon ẹ ti pàdé lọ́dọ̀ mi jọ yẹn. Ṣé ìyẹn náà ló wà fà pé kó wá wá ọ̀rọ̀ kan kó fi tarnish image yẹn wájú mi? Báwo ni Sharon ṣe máa jọ́lọ́pàá tí mi ò ní mọ̀?
Shut up, Lado! Kí ló sọ lẹ́nu tí ó dùn yìí? Are you kidding me? Oh, ó fi pé torí pé mo bá Sharon lọ́dọ̀ ẹ̀, mo ń jealous ni mo ṣe ń parọ́ mọ́. So ó fi pé gbogbo nǹkan tí mo sọ yìí rọ ni èmi ń pa irọ́ mọ́ Sharon. Fún kí nìyẹn? Oh, sorry tí a bì.
Dúró náà, Nikki, báwo ni wọ́n ṣe mọ̀?
Sharon tó jẹ́ wípé èmi fún ara mi ni mo fojú ara mi rí. Àmọ́ mo ń lọ lọ́gùdù ni. Ó mọ ibi roundabout tó wà níbi junction Ògùdù yẹn, bí mo ṣe pàdé babe ń bẹ́ẹ̀ ni. Fortunately, èmi ni mo kọ́kọ́ rí òbí mi. So I was wondering pé, ah, Kí ni Sharon wá ṣe ládùúgbò yìí? Bí mo ṣe decide láti tẹ̀lé, bí mo ṣe ń tẹ̀lé lọ, tí mo yín tẹ̀lé lọ, tá a máa débi roundabout yẹn báyìí, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá kan máa wà ní roundabout tó máa ń ṣe stop and search. O need láti rí bí wọ́n ṣe bẹ́rí fún Sharon. You need to see the kind of respect tí wọ́n fún ọmọ yìí. Definitely police officer ni. Ìwọ dẹ̀ mọ̀ àbọ̀ mọ̀? Ṣé wọ́n sọ fún mi pé o mọ̀ pé officer ni? Dá mi lóhùn.
Sórí ọ̀rọ̀ yé mi, because wọ́n ní òrìṣà jẹ́ pé méjì obìnrin kò dénú. Èmi ti rí ẹ ìgbà tó ti ń beat around the bush. Ẹ Sharon ọlọ́pàá ni o, orí ló gùdù, orí ní nǹkan kan. Mo ti mọ ibi tó ń lọ. See, let me tell you, èmi pẹ̀lú ẹ kò possible ká fẹ́ra wa. Ó lè ní ẹ̀, ó lè dẹ̀lẹ̀ mi náà. Ṣó possible kí ẹdìyẹ kó jẹ̀ fún ara wọn ni? Tí o bá ti mọ̀, mo fẹ́ kó dìímú dáadáa, kó lè di mẹ́rin ẹ̀. Kò sọ́gbọ́n tó fẹ́ dá tí mo fi fẹ́ fẹ́ ẹ. Ẹni tí wọ́n wò yẹn, she is my life. Ayé mi ni ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn. Kò sẹ́ni méjì tí màá fẹ́ tó ju Sharon lọ.
Ṣé question kan lèmi fẹ́ bẹ̀rẹ̀, mo ní fẹ́ kó dá mi lóhùn. Ṣé o mọ̀ wípé ọlọ́pàá ni Sharon àbí òun?
Hello, move, let's go.
Ọ̀rọ̀ mi ò lé sí i.
Let's go.
Lado ẹni tó fẹ́ fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ní kì í filẹ̀ filẹ̀.
Kí lẹ̀ ń ṣe lórí case Lado pẹ̀lú àwọn gang rẹ̀? Lórí kẹ́ lè wà successful ni mo ṣe ní pé kí wọ́n tún come in as an undercover agent, yet ẹ rí nǹkan kan ṣe sí. Àwọn iṣẹ́ tó le jù báyìí lọ ti ṣe previously now, they were successful within a short while. Kí ló wá dé tí ilé wa wà so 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 difficult for you to handle? Ṣé wàá ṣe àmàwò náà rẹ ni? A lè jẹ́ kí case yìí wà lying low because there is so much pressure on me látòkè. Ṣé ẹ kọ́ ló pé ibi nìkan la ti fa case yìí ni? Case bọ̀bọ̀ yìí ti dókè and there is so much pressure on me.
I'm sorry, sir. Ṣe rí bọ̀bọ̀ Lado yìí, kò ṣe àti arrest ẹ̀ àbáwọn gang ẹ̀ ní problem. But the thing about the Lado himself is ṣekúṣẹyẹ ni bọ̀bọ̀ yẹn. I mean, this minute is a good person, the next minute is a criminal. Ẹ mọ̀, so someone like that, èmi believe pé ká tún lè arrest ẹ̀, a máa need evidence tó wà accurate, and then kò ní ṣe ní ìmọ̀ bí wọ́n ti sọ pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ ní. Ṣẹ́rí nǹkan tẹ́mi ṣe rò pé ká ṣe ní gradual process ni pé ẹ jẹ́ ká mú báyìí, ká má mú báyìí, torí tá a bá mú báyìí, tó bá wà padà win case yẹn ní court, ó lè sue wa fún defamation of character, ìbanilórúkọ jẹ́, and èmi ò rò pé a need yẹn for now. So èmi á bẹ̀yìn ẹ̀kọ́ fún mi little time, and I'm seriously working hard on this.
Ọlọ́run ò lè wà lẹ́yìn ọ̀daràn láíláí. Ọlọ́run sí lẹ́yìn àṣebí. Yes, it may be fetish, but notwithstanding, kò sẹ́ni tí ìjọba ò lè mú. Yes, you have to speed up everything you are doing on it. Expedite action. Ṣó ti yẹ àkọlé máa wò báyìí now? It's just one person, one gang. A máa da ogbó entire police force, a máa dà wá rú, a máa dà wá ríboríbo, àwa nílé mú. No, we won't allow that. Mo mọ̀ pé wà tí Tony ẹ wà competent enough ni mo ṣe gbé iṣẹ́ yìí fún yín pé kẹ́ handle ẹ̀. But bí nǹkan ṣe ń lọ yìí, ẹ fẹ́ impress me. Please, you really have to do something and very fast. No problem. Jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ ẹ wá nǹkan ṣe sí on time. Then there is a letter tí mo fẹ́ kó go through tí a tún rí.
Ẹyọ ọmọ wóbè wóbè, ẹyọ ọmọ wóbè wóbè, mo gbọ́ information mẹ́ṣọ̀ nínú rédíò, nínú tẹ́lì, wọ́n ní ẹ̀ ń fa, ẹ̀ ń fa, ta ló ń fa bọ́bọ̀, ta ló ń fa bọ́bọ̀, ta ló ń fa bọ́bọ̀. Ó bọ̀bọ̀ wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀ wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láàyè. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣakiti bọ̀bọ̀.
Babes, ẹ jẹun, ẹ jẹun, ẹ mu sí lọ́rùn. Ẹ wo, ẹ jẹ́ kẹja ẹ tètè nà ó. Ẹ fún alẹ́ jà ká jẹjà àbí ẹ jẹjà ni kọgbẹ́jà wa, owó wà.
Pàdí mi, owó wà ńlẹ̀ àti ìnáwó tó wà ńlẹ̀ tán.
Ṣé ti rí Ẹni tí ò lówó rárá ló máa sọ pé the guy is rich. Èmi náwó dákú, èmi àtọ̀rẹ́ mi. Tọ́pọ̀ máa qualify wá ní the guy is fucking rich, àwa fucking rich, alówó bá jẹ bá jẹ. Hey girls, ṣé mo máa ṣẹlẹ̀ lálẹ́? Tún sọ̀ máa wá ṣe.
Ṣé mi ẹ
Ah, kí ló ṣe ẹ? Ó ṣe ń béèrè question bẹ́ẹ̀. Wàá rí tábà dókè ìdájọ́ ni. Àti gba yàrá sókè, 3 months la máa lò. Ṣé wàá rí lókè yẹn? Owó tó wà lókè yẹn, àdìmí owó yẹn máa wọ bóyá nǹkan bíi 50M náà.
50 million ni pàdé mi àti ìnà ọkàn bẹ̀ pé máa jẹ́ nìyẹn, ó sì wà lẹ́ẹ̀kan rẹpẹtẹ. Ẹ ṣe bó ṣe wù yín.
Ẹ wàá gbọ́ ọ, ṣe ti dágbére fún mọ́mí yín lé? Ẹ ní lọlé fún 3 months òkè ibi làwọn àwà ọ.
Jẹ́ kán lo 3 months, wọ́n lo 3 months, owó ò tí lè tán.
Of course, don't worry about that. Bí a kú máa gbé nígbà yẹn.
Kò sí wèrè, ẹ di Mario sí yẹn, kò sí wèrè, kò sí wèrè. Ẹ já ṣe fàájì ọ̀rẹ́, tọ́jú ilé náà, tọ́jú ilé náà o, kó jẹ́ threesome.
Kò sí nǹkan tó lé bẹ́ẹ̀ ara tọ̀. Threesome, mo mọ̀ ọ́ ṣe ọdún mo mọ̀ ọ́ ṣe jù láyé mi nìyẹn.
Ẹ tó sí lọ́rẹ̀ jájọ. Ẹgbẹ́ ìjọba ẹgbẹ́ ìjọba.
Ẹ̀yin bọ̀dá dààmú dààmú. You live a flashy lifestyle but your mama dey so kàkàmù kàmù. Adékòtèrè bọ̀dá jọ ẹ mówó wálé wálé. Mo ṣe lẹ́ ló ṣe bọ̀ bí ẹlẹ́bí ló mú wálé wálé. Ó bọ̀bọ̀ wèrè ló bá dé. To get this money today.
Tóyìn, Tóyìn, kí ló ṣe ẹ́? Ta ló yìnbọn?
Àǹtí yẹn ni.
Àǹtí wo?
Àǹtí yẹn ni, àǹtí pupa yẹn ni, àwọn náà yìnbọn.
Àǹtí pupa o, ọmọ bòròró òun ló yìnbọn.
Nítorí mi báyìí lọ ní kí n dojú bolẹ̀, wọ́n wọṣọ búlú, wọ́n wọ aṣọ búlú eléwé báyìí.
Tó wà tí ó gba yàrá òkè. Yé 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 yé. Ẹ wá. Ó tẹ̀ ti dá báyìí. Ọmọbìnrin pupa yẹn, ọmọ bòròró òun, tètè tètè lemú lemú, má jẹ́ kó lọ, má jẹ́ kó lọ.
Ó ti lọ.
Ó ṣe kí ni?
Ìgbà tí ìgbà gbà ó, òun náà ní fi wà.
Òun ló yìnbọn. Ah!
Ó ti lọ. Ta ló ní ó pa?
Ẹni tó yìnbọn fún mi ò tí mọ̀. Ìwọ gbé ọtí, gbé ọtí, gbé ọtí. Ó yá, gbé lọ fẹ́ni tó fẹ́ fún lọ́tí. Gbé lọ fẹ́ni tó fẹ́ fún lọ́tí kíákíá. Tẹ̀lé mi, jẹ́ ká lọ. Tẹ̀lé mi.
Lado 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 lado.
Ah! Olúwa o, kí leléyìí? Ah! Tó sùn wàláì, orí ẹ ti dàrú, orí ẹ ó ti yí ráúráú. Tó jáde, kí lórúkọ ẹ? Ṣé àwọn tí wọ́n rí lẹ̀ wọ́n jọ ẹni tó sùn lójú ẹ? Èèyàn kú ọ ní pé ó sùn. Túnjí, wàláì, inú ẹ ti wá bù, òórùn sá bó ti wọ́n mọ́. Ṣé wọ́n sùn? Ṣé wọ́n sùn ní àwọn? Bẹ́ẹ̀ mo bẹ́ẹ̀ mo ṣe é lọ́rùn. Ọ̀rọ̀ tí ẹ ò tẹ wàá jọ mí lójúmọ́ báyìí. Kí ló tún mú wọ?
Ọ̀gá, owó mi gbà, owó mi gbà, ó dàbí pé kí n lẹ kíní ìmọ́lẹ̀.
Má jò jábọ́, má jò jábọ́. Ṣé wo tó bá fi jábọ́, ó jẹ́ gbèsè kún gbèsè ni o. Òkú èèyàn láṣẹ ń sọ, ìwọ tó fẹ́ fọ́, má jò jábọ́. Ṣé ni kò dì mú bẹ́ẹ̀? Ó ti dàbí ta ní credit inú yín ká pé mánéjà? Ta ló ní credit inú yín ká pé mánéjà?
Mo ní credit, ọ̀gá, mo ní.
O ní credit, o ní credit, ó yá pamọ́.
Lẹ́yìn ó ti sú mi báyìí, ní ẹ̀jẹ̀ kí n pa fún yín.
Ikú tó ń kojú báyìí, òwe ló ń pa fún mi. Nínú òtẹ́ wa bí báyìí, wọ́n dẹ̀ wọlé pẹ̀lú wọn, wọ́n wá pààyàn sí bí báyìí. Eléyìí ti ṣe é.
You are the manager of this hotel, right?
Yes, sir.
Good. Nígbà tí a dé síbí láàárọ̀, a ti interrogate àwọn security men. But as the manager, ó wà necessary ká find out one or two things from you too. You understand what I mean, sir?
Yes.
Good. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lóru àná, ibo ni wọ́n wà?
Ilé mi wà, sir.
Ilé?
Bẹ́ẹ̀, sir.
So who can stand as a witness?
Ìyàwó mi ni, sir. Cause èmi àti ìyàwó mi la jọ sùn mọ́jú. Àwọn nìkan náà ló lè testify sí.
Ìyàwó ẹ̀?
Bẹ́ẹ̀, sir.
So your wife can testify to that?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní alẹ́ àná tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ìkan nínú àwọn staff wa wọ́n pè mí pé nǹkan báyìí ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n mi so nínú tó ṣẹlẹ̀ torí àwọn vigilante tó wà ládùúgbò wa, òun ló jẹ́ kí n padà wá sí ibiṣẹ́ mọ́ lánàá.
So nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lóru àná, ìkan lára àwọn staff síbí pè ẹ́ láti sọ nǹkan tó ṣẹlẹ̀, right?
Bẹ́ẹ̀, sir.
Okay.
Ta lẹni náà?
Tóyìn ni sà.
Tóyìn. Ibo ni Tóyìn náà wà?
Tóyìn.
Olówó kọ́ mi ní ilé ìbáyìí.
Ṣáà nǹkan tí wàá sọ.
Ẹ
Jọ̀ọ́, ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀, ẹni gangan tó ṣe ikú pa àwọn tá à ń sọ yìí, ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni mà.
Ok, tí n bá mú ẹni ẹ wá tẹ́ẹ̀rì tí mo mú wá tẹ́ẹ̀rì, ṣé ẹ ṣe lè dá mọ̀?
Mo dá wọn dáadáa.
Are you sure?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè describe bó ṣe rí fún mi?
Bẹ́ẹ̀ni mà, mo lè júwe wọn. Wọ́n pupa dáadáa. Tí mi bá ṣe àṣìbí wọn gan, wọ́n imú wọn kó tó pé wọ́n ju àwọn Chinese yẹn. Bẹ́ẹ̀ni.
Àní wọ́n gbóná dandan.
What the fuck?
What the fuck? You are not. You are a Come here. Bastard. You move. Move and die. Hello, keep quiet, keep quiet. Hello, hello, Inspector, Inspector, I've been robbed. We be robbed here, we be robbed, we be robbed. Please stop, stop, please stop. Quiet, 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 quiet. Inspector, wọ́n ti mú kan nu wọn. Yes, ikọ̀ wà pẹ̀lú mi nù wọn. You are going nowhere. Don't let that go. Don't let that go.
Ṣé gbámú iná lójú iná lẹ́nu làdó.
Yeah. Tó bá ti wọnú estate yẹn sìn, second building by your right, ibẹ̀ ló ń gbé. Yes. Èmi ò ní lè tẹ̀lé yẹn because girl yẹn was smart gan. Tó bá ti rí mi, màá ti rò pé there's something fishy. So èmi á lọ báyìí, máa lọ dúró dè yín, okay? I wish you guys all the best, alright?
Okay, you too, go make sure you at alert, eh? And be careful, okay? Be at alert, okay? Be at alert.
All right, sir. Second by the right.
Lọ́dọ̀ wá gbóná. Ilé tán bá wọ̀ wọ́n gbà lẹ́jọ́. Ẹni yóò mọ bá ló ń fọ bá sí i. Ó gbóná jọjọ. Láàdó.
Tó dẹ̀ gbà lójú pé tó bá yẹ náà wá dá mọ̀.
Àní wọ́n gbóná jọjọ. Wèrè pé ò ṣe é gbámú. Iná lójú iná lẹ́nu làdó. Ibi tán bá wọ̀ wọ́n gbàlejò. Ibi tán bá wọ̀ wọ́n gbàlejò. Ẹ ọdẹ tó bá máa wẹkùn á lè gbé lọ́rọ̀ yóò.
Hello? Mo máa sáré ibi tẹ́ drop mi sí. What? Kí ló dé bẹ̀rẹ̀ escape? Oh, shit. Ṣé bí mo sọ fún yín náà? I told you that girl is smart, didn't I? Ẹ ní ìjọba báwo ló ní ẹ mọ́bí tó ń fẹ́ sílẹ̀ sọ fún mi. Sọ́dẹ̀!
Ìyá yín, èmi nísì, èmi lẹ́yìn fẹ́ mú. Ó di ẹ̀yìn ìdí ká tó sì kára wọn kòkó. Ìyá alájà gbogbo yín.
Sọ́dẹ̀! Níbẹ̀!
Ibi tán bá wọ̀ wọ́n gbàlejò.
Ṣé kí n dúró ni àbí kí n máa lọ?
No, máa lọ, máa pẹ́. Níkì Níkì, kí ló ń ṣẹlẹ̀?
Ní kíkọ́ ló sọ̀rọ̀ o.
Ẹjọ́ ta ni mò ń bá sọ̀rọ̀ o?
Ẹni tẹ́ mọ̀ ló sọ̀rọ̀. Ṣe rí mo ní mo help wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní àwọn armed robber ló attack àwọn. Inú àgbàrá ẹ̀jẹ̀ ni mo ti rí wọn nínú gọ́tà.
Ah! Àgbàrá ẹ̀jẹ̀! Armed robber! Níbo?
A wà ní hospital tó wà ní Kétu Alápẹ̀rẹ̀, Múráláyọ̀ hospital. Yeah.
Mọ́ráláyọ̀ hospital lálápẹ̀rẹ̀ ní Kétu.
Bẹ́ẹ̀ni.
Mo débẹ̀ tó ń sìn.
Ok, ẹ má pẹ́ o, ẹ má pẹ́ rárá o.
Mo kàn yín lára tó ń sìn.
Ok.
Armed robber. Hehe, kò possible. Wọ́n attack Nikki. Ah, ah, kí n fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ náà. Ayé ò dẹ̀ gbúdọ̀ dojú ayé. Mo gbọ́ ni mi ò tí gbàgbọ́. Màá débẹ̀.
Mo ti bá yín pè wọ́n láwọn.
Lado, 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 lado.
Nikki, báwo ló ṣe ṣẹlẹ̀? Armed robber, níbo? Àwọn wo?
Ẹni sọ̀rọ̀, ṣé ẹ̀yin ni mo pè lórí fún?
Èmi ni.
Ok, èmi ni mo rescue wọn torí mo àgbàrá ẹ̀jẹ̀ ni mo ti wọ́n ní gọ́tà. Yeah, wọ́n náà wọ́n armed robber ló attack àwọn. So mi ì dẹ̀ lè fi wọ́n sílẹ̀. Mo ní mo ṣe ní kí n gbé wọn wá síbí báyìí.
Àǹtí, ẹ ṣé gan, ẹ ṣé gan, very very very.
Ọlọ́run tó pẹ́ lọ.
Ah, àǹtí, ẹ ṣé.
Sí wàhálà. So àǹtí, èmi ti fẹ́ máa lọ, kẹ́ take care ara yín. Nọ́mbà yín ti wà lọ́wọ́ mi, máa pè yín ṣẹ́ gbọ́. So èmi máa máa lọ sí. Kẹ́ lọ sọ́dọ̀ àwọn nurse, kẹ́ lọ clear bill because wọ́n really try fún wọn gan láì gbà kọ́bọ̀. Wọ́n try fún wọn gan. Ẹ pẹ̀lẹ́.
A máa pè é, bá bá tẹ̀sí kúrò bí a máa pè é. Ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Ẹ ṣé. Ó dàbọ̀.
Mẹ́ta mẹ́ta ni wọ́n gbóná mẹ́ta mẹ́ta o.
Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣe? Armed robber, attack ẹ.
Kò fọ́ ni armed robber. Ṣé armed robber lè attack mi ṣá? Ṣé o mọ nǹkan tí mo sọ fún lórí yẹn? Mo kàn gbé format kalẹ̀ fún wọn. Armed robber tó lọ́ attack Sharon àtàwọn squad ẹ̀, àwọn wọn attack wọn.
Eh? Eh? Sharon?
Yes, àwọn ọmọ wọn bọ̀ sí mọ́lẹ̀.
You mean that same Sharon?
O ní láti rí bí wọ́n ṣe wá tí ó wà pé mo smart àti wípé Ọlọ́run lọ mú wọn bá ti pa mí, ọdún ti wà ní àgọ́ wọn by this time. Ṣùgbọ́n mo pé mo kìlọ̀ fún Làdó. Mo sọ fún Làdó pé ọlọ́pàá ni bèbí ẹ̀. Ọmọ Làdó ò gbà mí gbọ́. Ó rò pé torí ọwọ́ tèmi àdójọ wà ló ń jowú bèbí. Ó lè mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ṣorí ìsìn ti dálẹ̀. Mo lè mọ̀ pé Làdó gan ibi tó bá wà sí, ó ń gò ní fara rẹ̀ lọ. Ṣorí kan tí Làdó dálẹ̀ báyìí. Ṣorí.
Sharon, ìwọ, you again? Ah! Sharon, máa jẹ́ kó yé ẹ wípé kóbìnrin tàtọ̀rìn, kọ́kùnrin tàtọ̀rìn, ìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jù kan lọ. Wọ́n Nikki, sórí àwọn tó ṣe é báyìí, tó bá sì gbọ́ pé wà ń bí báyìí, ó léwu gan o, ó save o. So we need to leave this place with immediate effect. Báwo ló fẹ́ ṣe lè? Ṣe lè? Ó yẹ pé let's go, please. Let me assist you. Easy, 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 easy. Pẹ̀lẹ́ má bínú. Let's go.
Corporal, sir. Be at alert. Keep your eyes, watch. All right, sir. Good day, doctor. I'm Officer Tony, and this is my colleague, Officer Sharon, from the Special Anti-Robbery Squad Unit.
Yeah, you're welcome.
Ẹ ṣé gan. Àwa sí hospital nítorí lady kan tó lè admit lánàá tó ní bullet wound lọ́wọ́ arrest.
Ah, officer, ẹ mọ̀ ń rìn. Ọ̀rọ̀ ẹ lèmi àtàwọn nọ́ọ̀sì mi sọ ní sínsínsínsínsín lẹ́dẹ́ bá lọ́wọ́ sí. Wọ́n ní láti máa sọ fún mi pé lady yẹn discharge rẹ̀ láàárọ̀ ètí tó dé. Àbí nọ́ọ̀sì, ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni dókítà, èmi gangan mò ń treat lady yẹn. Ó kàn sọ fún mi pé òun ti wà òkè ló dẹ̀ bínú jáde kó nínú ward.
In fact, ẹ ní láti rí i, ṣe ló ń lọ jàùjàù bẹ́ẹ̀ tí nǹkan kò tiẹ̀ ṣe rárá.
So in other words, ẹ̀ ń try láti sọ fún mi pé lady yẹn ò sí níbí mọ́.
Bẹ́ẹ̀ni.
Okay, doctor, let me ask you. Ẹ̀yin ṣe wá admit ẹni tó ní bullet wound without police report? Why?
Ah, officer, kò rí bẹ́ẹ̀. Láwọn tó máa gbé wá, time ti lọ. Èmi lérò pé tí bá dé ọ́fíìsì lé ní pé kí wá give report, ṣùgbọ́n gbà tí máa dé ọ́fíìsì lé ní, àwọn nọ́ọ̀sì mi sọ fún mi pé ó ti lọ. I don't know.
Okay, no problem. You hear from us soon. Eh?
All right.
You hear from us soon.
Thank you, officers. Ẹ̀yin nọ́ọ̀sì, ló tẹ̀ ṣe máa admit lady yẹn láwọn láì pè mí, láì sọ fún mi?
Ẹ má bínú, sir.
Ogun àkóbá rẹ̀, Ọlọ́run má jà ká má rí ogun àkóbá ní hospital yìí o.
Ẹ má bínú, àmọ́ pé bó ṣe máa rí lélẹ̀. Sorry, sir.
Hello, Medi, how far? Kí ló ṣẹlẹ̀? What? Ṣé lóòótọ́ ló ń sọ àbó òun parọ́? My goodness. Ok, mo ti gbọ́. Màá kú òun nílé báyìí báyìí. Màá kú òun nílé. Ṣé pé ọlọ́pàá ní Sharon? Kí ló wá?
Nǹkan tí mò ń wá yẹn ni mò ń try láti rántí.
Oh, kò lè ṣe lórí ìbọn mi tó ń wá. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ kí n ṣàlàyé fún ẹ nípa ìbọn ẹ̀, but màá ṣàlàyé fún ẹ dáadáa sí i. Sórí ìbọn tó ń wò yẹn, ó ní àsìkò tó máa ń dà mí láti mú wálé láti fi ṣe. So ó dẹ̀ lásìkò tí mo máa ń dà padà lọ síbẹ̀. Nǹkan tó fà á tó fi wá mi báyìí tó fi rí nìyẹn. Sórí as a security agent, kò sí nǹkan kan tí mo bá fẹ́ ṣe pẹ̀lú ìbọn yẹn tí wọ́n ní mọ̀ sí lọ́fíìsì. Sọ̀rọ̀ mi ti yẹ. Òun ló fi rí ń bẹ̀ ṣá.
Ìyẹn náà dà. Nǹkan tó tẹ̀ jẹ́ kémi máa wá ní pé ṣòrí mo sùn, so bí mo ṣe sùn wá dàbí pé mo lálàá, wàhálà ẹ̀ fẹ́ jọ mọ́ pé nǹkan yẹn ṣẹlẹ̀ fọ́rí, ṣùgbọ́n Ọlọ́run ò tẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀ sí i. Ṣòrí lójú àlá yẹn wá dàbí ìgbà táwọn ọlọ́pàá wọlé, bó ṣe wọlé wọn kàn bẹ̀rẹ̀ sí ní scatter everywhere ni. Ah, ṣàdédé nìkan ní wọn ṣáà bọ̀ síbẹ̀ ló ṣáà ṣí kínní ló bá rí ìbọn. Ìbọn wọn dàbí ìgbà tó wá wò pé ẹni yìí káwọn dájọ́ kú fún Ọlọ́run tí ẹni jẹ́ kán dájọ́ kú fún ọkọ tètè mi. Mo ní pé kí n wá sí bá bẹ̀rẹ̀ kí n tọ́jú ẹ̀ síbòmí.
Oh baby, má fún ẹ ní problem lórí ẹ. Sọ̀rọ̀ mi ti yẹ. Ṣóúnjẹ mi ti jiná?
Of course, mo ti set dining.
That is my damn self.
Ah, Túndé Ṣódẹkẹ́, báwo ni? What? Will you shut up? Shut up! Just shut up. Irú ọ̀rọ̀ òṣìwò ló ń bá mi sọ, ó dẹ̀ ní gut àti pè mí. Ṣé mo pé tẹ́sí káàbọ̀ mọ́ wọn lọ́wọ́, evidence yẹn kò yẹ kó jẹ́ kó lọ rárá. Oh no, I'm disappointed. Ṣé mo kankan ní pé bí àbí junior colleague ẹ ló pè mí sí tó ń sọ̀rọ̀ tí ò ń ṣèwọ gọgọgọgọ ni, kò ní dùn mí báyìí. Shut up! Oh my God. Okay, ṣé mo kọ́ sí máa sọ fún ẹ sí? Mo fẹ́ kó padà sí ọ́fíìsì báyìí. Kó lọ kó àwọn boys. Kí lọ bust àwọn boys ẹ̀ mọ́ ibi tí wọ́n bá wà. Yes, that's what I want. Will you shut up? Tẹ́ ẹ bá arrest àwọn guys ẹ lẹ́ni. In fact, mo kúkú máa padà sí iṣẹ́ lọ́la, leave mi máa tán lẹ́ni. Èmi àti ẹni lọ́la yẹn. Shut up! Rubbish! Bọ̀bọ̀ is stupid. Ah.
Sharon, Alpha, àwọn olè tún arrest? Ṣọlọ́pàá ni wọ́n ni?
Ọlọ́pàá báwo? Ṣé o mọ̀ pé àwọn èèyàn fọ́ ni? Ó ní bọ̀bọ̀ kan, Túndé, tó ń bá wa ṣiṣẹ́. Bọ̀bọ̀ yẹn ó stupid. I mean, ó dumb. Nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, ó dẹ̀ ń pè mí. Wípé ní ọ́fíìsì wa ó láwọn guys kan tó ń involve ara wọn ní fraud. Ó mọ̀ pé èmi gẹ́gẹ́ bí accountant, wọ́n á fẹ́ fi kíní yẹn lé mi lórí bọ́ Ọlọ́run nígbà fún un. Nísìnyí ẹ ti wá report wọn, ẹ wá rá àwọn guys yẹn.
A ti report case ẹ ní police station. Ẹ dẹ̀ rá àwọn people tó yẹ kí arrest wọn wá sọ wípé wọ́n escape. Kò wá ní guts láti pè mí gẹ́gẹ́ bí ọ̀gá ó silly. I mean, how can one be so dumb?
Baby, take it easy. Ṣùgẹ́tẹ̀. Èmi náà rí i pé irú nǹkan tó ń ṣe yẹn is very very bad. But you just have to be very careful. Irú issue báyìí ó ní bí wọ́n ṣe máa ń ṣe o. Ṣùgẹ́tẹ̀, kó má lọ get right involved. Because ó risky for life ẹ̀. Ṣùgẹ́tẹ̀ me. So má yẹ kí yẹn fún ẹ problem for now. Ó dẹ̀ ń pretend fún mi látijọ́.
Sharon, ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi mọ́. How come? Báwo ni bọ̀bọ̀ ìṣe mọ̀ ẹ́ pa ń bọ̀ tá a fi bá nílé? And we are supposed to make the arrest today. How?
How am I supposed to know that? Ṣé mo fi ṣó tẹ̀lé?
How are you not supposed to know? Ṣó pe ní pò ń bọ̀ ni?
Hey, are you joking? Kí n mo pè pé mò ń bọ̀. Ṣé tí bá fẹ́ ká arrest ẹ̀, ṣé mo máa mú ẹ wá bíbá yìí ni? Báwo ni mo ṣe máa pè pé mò ń bọ̀?
When was the last time tẹ́ sọ̀rọ̀ lórí phone?
I can't remember. Mi tí bá sọ̀rọ̀ for a couple of days now. Are you suspecting?
No problem. Let's go. Let's go.
Abẹ́rẹ́ mi á lọ kọ́nà òkun tó di. So ọlọ́pàá ní Sharon tó fi ara pamọ́ fún mi látijọ́ ẹ̀. Tàjọ ń gbé, tàjọ ń sùn, tàjọ ń jí. So tí n bá smart, bó ṣe máa kó mi síta bí ọmọ ọjọ́ 8 nìyẹn. Wọ́n wá kó handcuff sí mi làdó lọ́wọ́. Àwọn tí wọ́n tó mi, wọ́n bẹ̀rẹ̀ sí gbá mi ní ọ̀gọ́ káàkiri. Sharon, nǹkan tẹ́díyẹ fi ń ṣu tí kò fi ń tọ̀, máa jẹ́ kó mọ̀. I will let you know the bad side of Lado.
The way you wriggle and waver, you must be intentional.
Ṣé wàhálà kan ni mo kóra mi sí báyìí? Ọ̀rọ̀ mi wá fẹ́ di ilé ògbà ọ̀nà pa tí ń ṣe ewé àìrẹ̀bà. Yìí ta mi ò lè jáde sí. Adigun tí n bá jáde ẹ̀ máa wọ̀ tún máa wò sí. Wàhálà ńlá ti wà níyì o, àfi kọ́ lọ́wọ́ bá kó ikú mi yọ. Kò dẹ́ ń ṣe èrò mi ni mo fi ṣiṣẹ́ yìí o. Kí ló fà mí lọ?
Ó ṣe é gan. Àbà ṣe wà pa.
Ẹ káàsán.
Bàbá ńkọ́? Bá mi kí wọn.
Ẹ káàsán.
Kéè bàbá àgbàlagbà. Sọ ayé bàbá ọmọlọ́pàá superstar.
Oníbàjẹ́. Ẹ kú káàdì ìdánilá.
Bàbá yìí
síbi ọmọ ọdún yẹn dọ́dọ̀ mi.
Ó gbà. Bóyá bàbá àgbàlagbà ọmọlọ́pẹ́ superstar ó yá balógun fáwọn ọmọọba Fílístínì ó wà ní bàbá àgbàlagbà.
Tó yọ mẹ́ta.
Bàbá mo kàn jẹ́ǹtù náà ni o.
Báwo ni fine boy?
Ẹ rà sà.
Kí báwo ni owó táwọn àti ń lọ?
Adúpẹ́ fọlọ́ bàbá.
Orí ẹ̀ wà mí.
Ẹ wò bàbá, wọ́n bá sí mi o. Ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ọ̀rẹ́ mi gangan ni àjọ wà láti ilẹ̀ ni. Ẹ̀jẹ̀ tó wá ní ìṣòro kan. Èmi máa jẹ́ kó yé pé ìṣòro tó ní ẹ̀ sì tó jẹ́ kó ti mọ èmi, ìṣòro ẹ ti dópin. Ó ti yé yín, mo fi ní pé kí n wá sọ́dọ̀ yín bẹ́ẹ̀ tó pé tí bá ti wá sọ́dọ̀ yín bẹ́ẹ̀ ìwà yìí, màá bá tán ṣòro ẹ̀. Bọ̀tà àwọn bá máa ń sọ àwọn kan wípé ẹnu onípọ̀n báyìí, òun láti ń gbọ́ pọ̀n, tó túmọ̀ sí pé kóun gan fẹ́ náà rẹ̀ sọ́nà.
Kò sí wàhálà, a máa ràn án lọ́wọ́. Kò sí wàhálà, báwo ni?
Ẹ ra sà. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ní ìṣòro gan. But ẹ jẹ́ kọ́kọ́ mọ̀ láti bí orúkọ mi, Ọládìméjì lórúkọ tí àti bàbá sọ mí. Problem tí mo ní, mi ò mọ bí mo ṣe lè wọlé tẹ́ máa fi understand mi dáadáa. Iṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo fi ń jẹun, tí mo fi ń rà, tí mo fi ń ṣe àwọn nǹkan tó tí mo bá ń ṣe, iṣẹ́ òun ni iṣẹ́ hold up.
O mean pé àwọn tó máa ń ta gálà, tó máa ń ta pure water nínú hold up, àbí?
Èmi ò tiẹ̀ ta gálà, mi ò ta pure water, ṣùgbọ́n làkàsíra ni mo yàn ní ààyò táwọn èèyàn dẹ̀ mọ̀ mí mọ̀.
Ṣùgbọ́n ibi iṣẹ́ yẹn ní ẹnujọ́ mẹ́ta yìí, ibẹ̀ ni àwọn káì tí wàá bù mí so. Èmi ò dẹ̀ mọ̀ pé wọ́n bọ̀ ǹjọ́ yẹn because mi ò rẹ́ni inform mi. Ṣùgbọ́n ìgbà tó wá kì mí mọ́lẹ̀ tán, èmi ò mọ̀ pé orí omi náà tún máa gbé mi lọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, oṣù 3 ni mo lò lórí omi pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́hùn. Mo ṣẹ̀ṣẹ̀ dé láìpẹ́ yìí. So mo máa ń sùn lé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣe dẹ̀ mọ̀ pé tí Yorùbá níṣẹ́ lọ́wọ́ tó ń sùn lé, oríṣiríṣi ìwọ̀sí ló máa fi lọ. So mo fi wá rí Káyọ̀dé. Káyọ̀dé kẹ̀dẹ̀ ni èmi pẹ̀lú ẹ̀ ti jọ bẹ̀rẹ̀ láti kékeré ni, ó ti pẹ́ gan. So mo wá sún, mo wá ṣàlàyé fún un pé nǹkan bá báyìí ṣẹlẹ̀ sí mi ò, pé mo dẹ̀ nídìí iṣẹ́. Òun ló wá fi mí lọ́kàn balẹ̀ pé ó níbi kan tó máa mú mi lọ, pé tóun bá dẹ̀ ti mú mi débẹ̀ pé màá rí iṣẹ́. Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ láti fi ràn mí lọ́wọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́.
Sí wàhálà, jókòó, jókòó, jókòó.
Okay, sir.
Sit down. Kí ṣe sọ iṣẹ́ tá à ń ṣe fún?
Ẹ tún padà sẹ́yìn. Àwọn èmi ti já sí, mo já sí pé tí bá ti mú débi ẹ̀yìn kan tó máa já tán. Mo jẹ́ kó yẹ pé national ẹ̀ ń ṣe ẹgbẹ́ bàbá jọ ẹ̀kọ́ bíbí náà fi sínú gáàjì kan kó máa gbówó bẹ̀ lọ.
Ó ṣàlàyé fún mi, oníṣẹ́ national níṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìyá àti bàbá tó bí mi wọn ò sí láyé mọ́. Ṣó ti yé yín? So òyìn ló jẹ́ kí wàhálà yẹn tún pọ̀ lọ́rùn mi. Àwọn olóyè kó tó máa bá mi lọ sọ́tún, kó máa bá mi lọ sósì.
Ẹ kò sí wàhálà. Sórí èmi tí mo wà wájú ẹ, orúkọ mi ni Àkàbà.
Àkàbà.
Yà bá mi ọ̀hún Aláàfin ọ̀fun kọ̀bí Fáráò. Tó bá ṣe nọ́mà pẹ̀lú mi, màá ṣe nọ́mà pẹ̀lú ẹ. Tó bá fọ́nbù, màá fọ́nbù pẹ̀lú ẹ tó lè sẹ́ni pé wàá mọ̀ pé òun yàn rí o.
Mi ò ní ṣàkósálà nù mí, ẹ gbádùn mi jù báyìí lọ.
Wà lórí ọwọ́ ẹ̀, dìrẹ̀ mú, jókòó sí ìjọba fi ẹ́ sí. Àwa fún ẹ gáràjì tó bá ti máa jẹ, tó bá ti máa mú. Láti méjì, nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé iṣẹ́ yìí mo fẹ́ kó fi sílẹ̀. Iṣẹ́ tí ò lè fi lọ́mọ lọ́wọ́ ẹ tó ń torí náà mo fẹ́ kó fi sílẹ̀. Èmi ni mo introduce ẹ síṣẹ́ yìí. Òmìnir ni mo ti fi iṣẹ́ yìí sílẹ̀. Àmújẹ wà ókè láyà ara tèmi. Iṣẹ́ tó ń ṣe, mo mọ̀ bẹ̀rẹ̀, mo mọ̀ pé mo máa pamọ́, mo máa pàdé. Láti méjì, Ọlọ́run ti gbàdúrà ẹ̀, ó ti fi kọ́lé, ó ti fi ra mọ́tò. What do you want again? Kí ló fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ tí Ọlọ́run ò tí ì ṣe fún ẹ? Mo fẹ́ kó fi iṣẹ́ yìí sílẹ̀. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? Tó bá fi iṣẹ́ yìí sílẹ̀, á pè ẹ́ gidi gan. Láti méjì, torí pé ẹ̀jẹ̀ mi ni ẹ. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? And mo fẹ́ kẹ́ni tí ń ṣí ẹ. Tẹ́ni tí ń bá ti ṣí ẹ, ó ti ṣe mí nìyẹn. Don't torí Ọlọ́run, mo fi Ọlọ́run bọ̀ Olódùmarè jẹ. Jọ̀ọ́, Láti méjì.
Àkàbà.
Mo dẹ́ lóhùn.
Àkàbà, àrékọjá ti bá ilẹ̀ tó ṣú. Ṣé ó possible fọmọ tí a fi oyin tọ́ lẹ́nu wò? Ta ni kò bẹ́tọ̀ ẹ̀ sí gbò? Ó ti pẹ́ jù. Lóòótọ́ ẹ̀jẹ̀ kan náà ni wá. Ó dẹ̀ wù mí kí n gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. But it is too late for this.
Too late? Láti méjì, it's too late.
Of course, yes.
Ṣé bẹ́ẹ̀ nǹkan tó ń sọ fún mi pé it's too late?
Ha! Ga ọ, kò sí wàhálà. Ibi tó bá le náà láti máa ń bọ́ ọmọkùnrin. So èèyàn náà ní kò ní kí ẹ náà ni. Ẹni tó bá máa jẹun gbọ̀ngbọ̀n yẹn á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. But Sharon, máa yẹ kó mọ orí èèyàn tí mo jẹ́. Hello, Nikki. Alpha. Mẹ́dì ńkọ́? Sórí Nikki, nǹkan tí mo lérò pa lè ṣe tó jẹ́ next thing báyìí kò ju bá ṣe máa arrange fún Sharon lọ. Ìwọ pẹ̀lú Mẹ́dì ni mo lè fẹ́ kẹ́ ṣiṣẹ́ yẹn. Má worry. Mo believe pé tá a bá ti mú gbogbo nǹkan yòókù kékeré ni because òun nìkan ló mọ everything nípa wa. Ẹ máa pè yín lọ́la, ẹ máa block mi níbi tí n bá wà, a lè ráyè sọ̀rọ̀ better. Alright, kẹ́ take care. Okay. Yes.
Gentleman. Ṣé mo pé entrance oní entrance lẹ block níbí báyìí?
Ẹ wo, ẹ má bínú. Ó ní ọ̀rẹ́ mi kan tí mo wá bá ládùúgbò yìí. So òun ló wá sọ fún mi pé kí n wà níbí báyìí, pé òun máa wá bá mi.
Ẹ wò, ṣẹ́rí mi nífẹ̀ẹ́ kẹ́ pẹ́ ń bí báyìí because tí brother mi bá dé láti ọ́fíìsì tán bá bá yín bí báyìí, wọn ò ní take it easy pẹ̀lú yín o.
Ẹ ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ ẹ jẹ́ n try láti drive back.
Yeah, better, better.
Ṣe gbọ́, ẹ ṣe gan.
Alright, ẹ ṣé.
Ẹ má bínú yẹn gbọ́.
Okay.
Hello, Sharon. Ibo ló wà? Shogunro Street. Good. Now listen. Sori àwọn boys tó lọ rob bank yẹn. Wọ́n lè yẹn. Àti mọ hideout wọn. So ọ̀gá ti fún wa lọ́dà pé ká bust wọn lálẹ́ yìí. Yes. Ibẹ̀ ni mo wà bá hideout wọn, mo ti mọ bẹ̀. Àti mọ everything, gbogbo wọn pé gbogbo members wọn wà bẹ́ẹ̀. Ibo ló ní wọ̀ again? Shogunro Street. Okay, dúró dè mí, mo ń bọ̀. Mo ń bọ̀, dúró dè mí bẹ́ẹ̀.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí nísinsìnyí, àwọn ẹlẹ́yà méjì kí ló daṣọ bojú báyìí tó yọ̀bọ sí géńdé ọmọbìnrin, wọ́n ti wọ́ sínú mọ́tò, wọn ti gbé lọ.
Nínú Ṣógunró yìí?
Nínú Ṣógunró yìí lọ́sàn-án gangan.
Wọ́n ti gbé lọ.
Nísinsìnyí lọ́sàn-án gangan ní Ṣógunró yìí.
You see?
Gbé lọ.
Orúkọ ayé nínú Ṣógunró wa yìí, nínú tó lọ́ba tó ní jòyè.
Ọ̀dẹ̀ tó bá fẹ́ pẹ́ kò bá lè gbé.
Mo ṣe Sharon now, this no time for joke na, kò máa pa phone by this time.
Ọmọ yẹn Ó rí gbogbo junction mo ti wò.
Ó rí Sharon? Ṣé mo pé fóònù ẹ wà switched off sá?
To try, ó lè jẹ́ network.
Try kí ni? Kò ń ṣe network problem, fóònù sọ pé wà switched off. Wọ́n ti Sharon fi ń ṣe báyìí náà.
Ọmọ ìfan problem gan.
Àbí kò ṣe Ṣógunró Street láwa yìí ni?
Mo tún parí bọ́bọ́ kan bẹ́ẹ̀ sí, mo gbé pé kí ló kọ sí ti the same thing.
Jẹ́ n bèrè ọ̀nkú. Sorry, excuse. Ẹ jọ̀ọ́ má bínú, ṣé ibi kan ni Ṣógunró Street ni?
Ṣógunró la wà yìí, Ṣógunró Street la wà yìí.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Kí ló dé bẹ́ẹ̀ fọ ọkọ̀ ra yín? Kí ló ṣẹlẹ̀?
Nísinsìnyí lọ́sàn-án gangan nísinsìnyí, àwọn ẹlẹ́yà méjì jẹ́ ọmọbìnrin géńdé lọ nísìnyí níbí báyìí nísinsìnyí, wọ́n yọ̀bọ̀n sí báyìí, wọ́n gbé sínú mọ́tò, wọ́n ti gbé lọ.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọmọbìnrin, ẹ jọ̀ọ́, báwo lobìnrin náà ṣe rí?
Tó bá jẹ́ yẹn ló fẹ́ gbọ́, ó ga, ó ga, ó mọ́ra, ó sì gbọ́n lọ.
Ẹ bros, ṣé ibi tó bá fẹ́ jíyàn gbé kò kí ń ṣe bí ti tèmi. Gbogbo tẹ́ pín tẹ́bi tẹ́ pín tẹ́bi yẹn kò jẹ́ mí. Tí ẹ bá ń gbọ́ jàjà, èmi tẹ́ ń pè jàjà ni ẹ lè rí mi gbé lẹ́kọ̀ọ́.
Tó bá ti fi pé fẹ́ dógún, tó bá fẹ́ kí náà àgbàwá náà tó fẹ́ gbé wa lọ.
Ìyẹn ní kẹ́ ẹ sọ ọmọ píkṣọ.
Ẹ dúró, kọ́mẹ̀ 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 ẹ wọ́n bọ̀. Ó ga, ó sì gbọ́lẹ̀, àwọn èèyàn méjì mú ọ bí ẹlẹ́hàá, ọmọ bọ̀dá ní wọ́n gbé sínú mọ́tò, wọ́n wà lọ. Jídé, yes, wọ́n ti kidnap Sharon.
Ilé tó bá wọ̀ wọ́n gbà lẹ́jọ́. Ẹni yóò mọ bá ló ń fọ bá sí.
Tony, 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 kí ló ṣẹlẹ̀ náà?
Jídé, ó ti sún mi. Everything tó ń ṣẹlẹ̀ ti sún mi. Tó bá rí ọ̀rọ̀ tí ọ̀gá sọ sí mi nínú ilé, tó bá rí tí ọ̀gá ṣe blast mi. Ọ̀gá ní pé disgrace, pé disgrace, pé shame la jẹ́ sí Nigerian police. Ìpè láàrin wa ọ kidnap an officer. Ìpè àdẹ lè ṣe nǹkan kan so far. Tell me, kí lọ̀gá fẹ́ jẹ́ ká ṣe lórí ọ̀rọ̀ yìí? Ah, ah.
Lórí gbogbo ipe ọ̀rọ̀ yìí, ipò tí wàá di national news, ipe gbogbo TV stations ló gbé ọkọ̀ sínú newspaper, gbogbo social media, everything ló ń report. Kínní kí lọ̀gá tó fẹ́ jẹ́ kí n ṣe náà? À ń gbìyànjú náà. Ṣe bẹ́ẹ̀ mà tiẹ̀ náà la lọ sí Ṣogoro Street lọ́jọ́ yẹn, ọjọ́ tí wọ́n ní wọ́n kidnap Sharon. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé wọn kan tó múra bí àwọn ẹlẹ́yà lọ kidnap ẹ̀. Since then láti ọ̀dà tó yẹ pé àwọn police, àwọn ọlọ́pàá, àwọn bẹ̀rẹ̀ sí máa harass àwọn ẹlẹ́yà, ẹni ẹlẹ́yà tó bá rí. Kí lọ́gàá tó fẹ́ yẹ ká ṣe? Ó ti sú mi o, ó ti sú mi. But àbọ̀ kókò ti bu ẹlẹ́yà ló bad, àwọn ẹlẹ́yà ò bad, but bad people ó dress bí àwọn ẹlẹ́yà tó lọ kidnap, which is not good. Nítorí one of our officers àti embarrass our people igan, what else lọ́gàá tó fẹ́ jẹ́ ká ṣe? Ṣùgbọ́n the worst thing tó ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí, ọ̀gá tó wá fún mi ní ultimatum ipe a gbọ́dọ̀ find àwọn tó ṣe kínní, a gbọ́dọ̀ rí Sharon, a gbọ́dọ̀, ah, ọ̀gá bú mi gan, ah, ọ̀gá bú mi gan, wọ́n bú mi gan, wọ́n bú mi.
Ṣé ọ̀gá rẹ̀ fault lórí kò rẹ̀ fault wa lórí iṣẹ́ yìí ni? Àánú àdúró àtìgbà tí mo ti wà lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ẹ̀, ó fẹ́ case eléyìí, ó tún tough díẹ̀, but a máa bá ọ̀gá sọ̀ náà ni kó fún wa time díẹ̀ ká fi ṣiṣẹ́ wa, because mo mọ̀ pé Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe.
Bí ṣe wà yìí, mo pọ́ lọ́wọ́ fún wa ṣe o. Ọjọ́ tí bá ti mú àwọn tó kidnap Sharon, ọjọ́ tí bá ti mú àwọn tó lọ dress bí ẹlẹ́yà tó ń kidnap òyìn kiri tó ń ṣe, ah, ìwọ náà mọ mi náà mọ nǹkan tí mo lè ṣe. Èmi tó ní ọjọ́ tí bá ti o tiẹ̀ mọ̀ mi.
Máa dùn èrè kú o. Lọ́dún wá gbóná jọjọ o. Ilé tó bá wọ̀ wọ́n gbà lẹ́jọ́. Ẹni yóò mọ bá ló kọ́ bá sí i. Gbogbo jọjọjọ. Láàdó ọkùnrin ọ̀gùn.
Ọlọ́pàá, ìwé mọ́tò mi pé ẹ wá bí kí bá ẹ wá bí báyìí sọ ìwé mọ́tò mi pé.
Àfà, ẹ kú jókòó. Ẹ̀yin ẹlẹ́yà, ẹ kú kalẹ̀, ẹ kú jókòó.
Ọlọ́pàá, ewu ń ti mọ́ níwájú àfa àtàwọn ẹlẹ́hà.
Ẹ àfà, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lágbègbè wa, gbogbo wa náà la mọ̀ bí àwọn ọkùnrin kan tó ṣe ń gbé inú òkùnkùn, tó fi ń ṣe ìkà, tó ń daṣọ ẹlẹ́yà bojú, tó fi ń ṣe iṣẹ́ ibi. Ṣó ti yé yín? Torí ẹ̀ náà làwọn ìjọba látòkè tó fi dà wá sígboro pé ká máa ṣí àwọn ojú àwọn ẹlẹ́hàá wò láti fi wo ojú àwọn tó ń ṣe iṣẹ́ ibi yìí. Ó tán, a kàn fẹ́ wojú wọn ni.
Awusubilayi mina ṣètọ́ni rọ̀jìm, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìwọ síjú ẹlẹ́yàwó, o fẹ́ síjú ẹlẹ́yàwó níbi táwọn ọkùnrin wà.
Àfà, èmi náà mọ nǹkan tó tọ́ sí náà. Mo mọ̀ pé kò dáa kọkùnrin máa ṣí ojú àwọn ẹlẹ́yàwó. Ṣó ti yé yín? Èmi fúnra ara mi, torí ẹ̀ náà ni mo ṣe jẹ́ obìnrin tí mo fẹ́ ṣí ojú wọn wò. Màá kàn mú àwọn àjíà yìí, màá mú ọwọ́ kọ́nà kan, màá kàn ṣí ojú wọn. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn kọ́ là ń wá, màá fún wọn, wá máa lọ, no problem.
Aláàjì, ẹjọ́ ṣì ìgbà tá a lẹ́bọ̀ lẹ́rù, ẹni bá jẹ́ gbin ní òkú gbì ẹjọ́ ṣì.
Àáfà, ẹ wo, gẹ́gẹ́ bí ìyàwó mi ṣe sọ, ẹjọ́ ṣì láti fi dẹ́kun àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè wa. Èyí náà rí gbogbo ẹ̀ pẹ́lẹ́ àlọ́ fi ń bojú ṣe ẹjọ́ ṣì nígbà tá a jẹ gbé àlékún gbì.
Tọ́ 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 bá ṣe gbé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ojú yín, ká má fi àkókò ṣòfò. Ẹ ṣí ojú yín.
Ṣé mo jẹ ẹni tẹ́ ń wá? Ǹjẹ́ mo jẹ ẹni tẹ́ ń wá?
Ẹ má bínú, I'm very sorry. Afa, ẹ má bínú. Officers, let's go.
Má dúró de wọ́n wọlé.
Àmọ́ ó dá èmi lójú o, gbogbo àwọn ọmọ kòṣèkà yìí tí wọ́n ń fi aṣọ ẹlẹ́yà tó fi ń bojú, tó fi ń ṣe jẹ́bi, gbogbo àwọn tó láwọn fẹ́ ba ẹ̀sìn Islam yìí jẹ́, bí ògo ṣe ń jẹ́ tọ́lọ́run, àṣírí wọn máa tú láìpẹ́ láìpẹ́.
Àmín.
Ah, ó dá mi lójú.
Àfà, ẹ ṣáà ti rí pé wọ́n rí nǹkan kan báyìí. Ẹ wo, Ọlọ́run máa ṣe ó pé wọ́n rí nǹkan kan, ẹ jẹ́ a máa lọ.
Má dùn èrè kú o.
Ó rọrùn ẹ̀ Káyọ̀dé ni.
Kí ló mú wo? Kí ló tó fi ṣe báyìí sí?
Ọlọ́pàá ló mú yẹn náà. Ó rí bá àbúrò tó mú ọlọ́pàá.
Yé mo gbé, kí ni Káyọ̀dé wá ṣe fún ọba?
Kí ni ò ṣe sẹ́yìn mọ̀ pé Káyọ̀dé tẹ́yìn wò yẹn òun lágbóde gbà fún.
Pẹ̀lú sọ́njà rẹ̀ Káyọ̀dé tó kí mi bíbá yín sìn.
Ẹ sọ fún mi, àdúgbò ìkọlù gbogbo wa wà ní. Àwọn ẹgbẹ́ làdó tó máa ń daṣọ bójú ṣe, ṣé wọ́n mọ̀ pé Káyọ̀dé wà pàṣẹ mi?
Ó gbóná jọjọ.
Ìwọ Sharon, kò bá má jẹ́ wọ ìwọ tí mo nífẹ̀ẹ́ bí ojú. Mo believe pé kò sí anybody mọ́ tó kọjá wọ. Káti wá sọ pé wọ́n rán ẹni ṣe òṣì. Ṣé ọ̀rọ̀ mẹ́ni tó máa jẹ́ fún ni? Wọ́n wá fèsì mi làdó. Wọ́n rán ẹṣẹ́ kú lè tẹ́lẹ̀ sí. Tí o bá yẹ pé mo nífẹ̀ẹ́, ìfẹ́ tí mo ní ni kò jẹ́ kí n mọ nǹkan tí mo lè ṣe sí láti yọ ẹ́. Because àwọn ní kì í sọ fún mi but mo kò tí kún sí nítorí ìfẹ́ tí mo ní sí. Dúró ná, àwọn ni wọ́n rún ẹ gan. Ṣé o mọ̀ pé àwọn tí wọ́n rún ẹ yẹn iṣẹ́ ẹkú ni wọ́n rún ẹ ni? Kò sí ọ̀nà méjì fún ẹ lẹ́nu. Máa waste life ẹ. You betray me. Ó betray mi Lado. Kò sẹ́ni tó betray mi Lado tí onítọ̀hún tún ever exist mọ́ lórí rẹ̀. Fún nǹkan tó wá ṣe, a jẹ́ kó mọ̀ wípé èmi tó rán ẹ sí. Erin ni mí. Ìjàpá nìwọ tí wọ́n rán wá. Ìjàpá tó lóun fẹ́ lọ kojú ìjà erin, ṣe mọ orí ikú tó máa kú. Ṣùgbọ́n tó bá tún ilé ayé ẹ wá, tí wọ́n bá rán ẹ ní iṣẹ́ dé tòrótòró, ò ní bá wọn tẹ́lẹ̀ sí mọ́. Bàbá lórí ikú náà kì í ṣe wà. Sórí ọlá ìfẹ́ tí mo ní sí ẹ, mo ní kò tí ì jẹ́ kí n mọ orúkú tí màá fi pa ẹ́, ṣùgbọ́n mo sún ikú ẹ̀, mo sún síwájú.
So ọ̀rẹ́ mi. Abia.
Salaam alaikum.
Ẹ pẹ̀lẹ́. Análejò. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Ìkan náà àwọn alájà wa nìyẹn.
Òkè kan náà alájà yẹn rẹ̀, alájà pẹ̀lẹ́.
Sharon, mo lérò pé smart, but èmi á jẹ́ kó yẹ wípé mo smart jù ẹ lọ. So ìwọ inform àwọn ọlọ́pàá kí wọ́n lè wá ká wa mọ́bi tí a wà yìí. Má jẹ́ kó yẹ wípé eré tó dán wò òun ẹ lọ. Ọmọ orúkọ tí wọ́n pè mí ni Lado. Má jẹ́ kó yẹ wípé gbogbo àwọn tí wọ́n wá, tí ọmọdé ẹ bá mẹsẹ̀ òrótọ̀, àwọn àgbà múlẹ̀ wọ́n mọ bí wọ́n ṣe ń pè ṣe ká ń bẹ̀. Kò bá tẹ̀ máa jẹ́ mi, mo ti rò pé màá sún ọdún tó bí ẹ̀ síwájú mi. Àfìgbà tó fẹ́ kú yẹn lẹ́nu, tó bá tún ilé ayé wa, wọ́n máa tún un. Bastard.
Ẹ̀yin làwọn kidnappers àbí? Sọ làbílà ó wà ní làbí wà nílé, ó wà nílé, ó wà nílé. Síbo nílé? Ibẹ̀ ni. Ó bọ̀ mí gan-an. Ó dà kó sí ẹ̀sìn fire tó mọ̀ níbi ẹ̀pọ̀. Let's go.
Tony! Tony! Bọ́lá Gèmí Bayọ̀ lókè. Ojú wa tó lè àdókò. Màdúrà lè bá.
Tó ní kí ló ń ṣẹlẹ̀ ń sìn àti search everywhere, àrí bọ̀bọ̀ yìí náà, àti wọnú gbọ́ àwọ̀ everywhere, àrẹ jẹ́ àrí gbogbo ẹ̀ nígbà bọ̀bọ̀ yìí ti kú sínú odò àbí kó ti bá odò lọ. Ìkọ́ máa jẹ́ kan náà ní ká máa jẹ́ ká padà sọ́fíìsì ká lọ give report náà.
Ẹ gbọ́ mi, officers, gbogbo yín kẹ́ gbọ́ mi. Whether we like it or not, ọ̀daràn yìí, a gbọ́dọ̀ get ẹ̀ dead or alive. I repeat, dead Or alive, I gbọ́dọ̀ get it. It's an order from the top. Ah, the ní choice ọ̀rá ṣe ń gbọ́ mi. Now.
Ẹni yóò mọ ọba ló ń bọ̀ bá sí ẹ. Gbogbo náà jọjọ. Ọ̀dẹ tó bá fẹ́ pẹ̀kùn wá lè gbé. Gbogbo náà jọjọ.
Officer Tobi.
Sir.
What is happening? Give me the situation report.
Sir, a ti mount surveillance be for the past 72 hours, sir, day and night. A dẹ̀ ní believe pé ọ̀daràn tá à ń wá yìí is still within this vicinity, sir. Yes, sir.
Now, that is not the current situation. What is really happening now ni pé pressure is mounting upon me from above. Ojoojúmọ́ ló ń pè mí lórí criminal yìí. And you've been on this case for several days. Ṣé criminal kọ́ lẹ́wọ̀n mi tì? And we've given you all needed support. We've supported you with enough manpower. Kí ló tún fẹ́?
Sir, I can assure you, sir, mo lè assure you, sir, pé the next 2 hours, a máa apprehend the ọ̀daràn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Because the truth is, ó ní bullet wound, sir. A dẹ̀ ti trace there are blood all over the place, sir. So I'm very, very optimistic, sir, pé a máa apprehend ẹ̀, sir. Please, sir. Just a little time, sir.
Stay where you are. Stay where you are. Tí o bá move an inch, màá waste life ẹ̀. Ṣé o ṣe máa ń ṣe? Mo fẹ́ jáde lọ síta ẹ̀. Sórí tí wọ́n bá bí ẹ̀dá, tó bá ti jáde, lọ sọ fáwọn èèyàn pé mo wà níbà. Wọ́n á fi ṣe oúnjẹ. Jáde. Gradually. Tó bá bí ẹ̀dá sọ fún mi pé mo wà níbà.
Officer Tobi, I know you have all it takes to apprehend this guy. You have the experience, you have the credibility, you have everything. Please, give me results and stop all these talks.
Thank you, sir.
Ohun tí mo mọ̀ ní pé kò má sáṣe gbẹ́, bó bá pẹ́ títí o, ohun tó pamọ́ yá padà tú sí gbangba.
Alpha Beta, can you hear me loud and clear? Can you receive me loud and clear? Alpha Beta. Now, officers, ẹ gbọ́ mi. Ẹ continue láti mount surveillance níbi tẹ́ wà yẹn. Tẹ́nitì bá move àbí tí anybody bá move, shoot at sight. I repeat, tí anything bá move àbí tí anybody bá move.
Stop there.
Ọlọ́run, Ọlọ́run, èmi kọ́, ẹnìkan ló bá mi nínú tọ́lẹ́tì ń bẹ̀rẹ̀ nísìnyí tó sọ pé kí n má sọ pé òun wà ń bẹ̀.
Tani?
Ẹ ó lẹ́jẹ̀ lápá. Tani? Ó wà ń bẹ̀. Èmi. Ẹ dúró sẹ́mi sẹ́mi wá ní.
Officer, move, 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 move.
Máa dùn wéré kú o. Lọ́dún wá gbóná jọjọ o. Ilé tó bá wọ̀ wọ́n gbà lẹ́jọ́. Ẹni yóò mọ bá ló mọ bá sí i. Gbóná jọjọ.
Ah, where is that rubber?
Ó pọ̀lọpàá méjì. You know what? Go, go, go. Check, check. Search the surrounding. Go everywhere. Search. Search well.
Alpha Beta over. Alpha Beta over. Can you hear me loud and clear? Okay, good. I'm a need ambulance ní Beta one right away. Two officers are down. They are dead. I receive. I repeat, two officers are down. Yeah. I maintain surveillance. I repeat, I maintain surveillance. Over. Lado, you are smart, but I'm smarter.
Big brother, no kill me, arrest me, please.
Ìwọ! Lado àbí kí ló pe rẹ̀? This is the end. Ó tún wá rí sí. Jòtí pé kò sí ẹni tí ìjọba ò lè mú. Wọ́n yìí, ó sọ ẹni terrorist. Ẹ́ ó ń terrorize onílé, ó ń terrorize àlejò, ó ń rob bank, ó ń rob everywhere. Wọ́n sì lẹ́nu tí wọ́n ní àyà láti pa ọlọ́pàá. Do you know how many police officers you killed? Ṣọmọ ọlọ́pàá mélòó tó pa? You deserve that. O ní ìbẹ̀rù Ọlọ́run rárá. Wọ̀ ẹ dress bí àwọn ẹlẹ́hà, àwọn èèyàn Ọlọ́run. Ẹ wọ́n fún wọn ní bad name, ẹ dress bí àwọn ẹlẹ́hà, ẹ máa rob kiri. Ẹ wọ́n ń jẹ́ kí àwọn ọlọ́pàá máa embarrass àwọn ẹlẹ́hà kiri. Àwọn èèyàn Ọlọ́run. Ó ṣe kó ní ìbẹ̀rù Ọlọ́run. Now listen to me. Where you arrest you, dead or alive. But spirit mi forgive me láíláí tí bá arrest ẹ alive. So
It's better you arrest me than to kill me. Please don't kill me.
That when next you come to this room, wá sílẹ̀ ayé, wá choose profession dára rárá.
Kí ni wọ́n fọlẹ̀ ṣe láyé? Olè òsùn ọ̀ kò má dá apanilẹ́kúnjayé. Ẹ dákun ẹ ṣọ́ ṣe.
Má pa ọba jágbe lọ. Wọn kọ́kọ́ tí mo ẹgbẹ́ mo lè mú bọ̀bọ̀ yà láyé gbọ́dọ̀ pa mí. O ti gbàgbé kan tó ṣe ni. Forget that. It's down and it's down. Ó ti kú yẹn.
Ẹ wá wò gbẹ̀yìn wọn. Ẹni bá jalè kò ráyè wá. Tó bá dojú iná sá kiri ní ṣùgbọ́n ní. Ẹ̀san padà wá dé ní màyọ̀. Pálábá sẹ́yìn ẹ má jalè kò dá o. Kí ni wọ́n fò lè ṣe láyé mi? Kí ni wọ́n fò lè ṣe láyé mi? Ẹni bá jalè ló bọ́mọ jẹ́ ẹ̀ ọ́. Kò sóhun àṣegbé, kò mà sóhun àṣepamọ́. Àṣegbangba níbẹ̀ nígbẹ̀yìn wá ń bọ̀. Ṣàlẹ̀ sá mọ́ ẹ̀san lọ́wọ́